Ẹ bá wa pé human rights kọ́kọ́ sójà dání. Case yẹn ó lọ fà. No person o. If you trust person o, you go learn lesson o.
Exclusive at nigerwe.com.ng.
Ọmọ ènìyàn ló máa mu Pepsi. Ẹ máa mu Coca-Cola o. Ṣágbó pẹ̀lú kódà. Wọ́n ní ẹyẹ máa hùwà tí ó dáa. Alóyin lóhùn rẹ̀ o, ọmọ rárá mi àgẹ́rì o. Rẹ̀ ń kọ́ mi bá débù bèbí o. Sọ̀rọ̀ ṣàkúṣàkú o. Wọ́n dẹ̀ wá pè mí lólè. Kí ló dé tàbí pamọ́ lóko lólè? Láì pé kí owó wá mú mi wọ́n já mi sí owó àwọn arúgbó ló. Wọ́n ní mo jí iPhone, iPhone bá fún mi. Wọ́n ní mo jí kẹ̀kẹ́ márúwá márúwá tírí táyà tí mi ò máa wá. Èmi tí mi lè wá kẹ̀kẹ́, ẹ̀rí pé ó lọ fẹ́. Àsàpò ti lọ o, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bánájà wo yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bàbá dóyàwó yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Èmi ni àlébà, má lè má bá ti o, bàbá náà kò dá yìí o, àfi tó bá darúgbó, ibú ti bá pé rántí o, mi àgọ́ tí lè ságbó. Gbé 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 wìrì o, mo gbọ́ wípé wọ́n kí gbèlè o, ìgbà tí mi ò jáde o. Mo yà jáde tán, àkọlà fọ́mọ lórí. Nínú ogun lògó wa o, nínú ariwo lògó wa o. Wọ́n dá mi sí o, ẹ ṣe tẹ wá wo wèrè o. Oko mi rè, ẹ ṣe tẹ kó sí wèrè o. Ẹ ṣáà ti hùwà dájú, ẹ lè ṣoore kẹgbójú. Ẹ ti lọ gbàlẹ́ ságbójú. Inú gbọ́dọ̀ ṣe bí ẹ bá pè mí lólè.
Exclusive at nigerwe.com.ng.
Kí ló dé tàbí pamọ́ lóko lólè? Láì pé kí owó wá mú mi wọ́n já mi sí owó àwọn arúgbó ló. Wọ́n ní mo jí iPhone, iPhone bá fún mi. Wọ́n ní mo jí kẹ̀kẹ́ márúwá márúwá tírí táyà tí mi ò mọ̀ wá. Èmi tí mi lè wá kẹ̀kẹ́, ẹ̀rí pé ó lọ fẹ́. Àsàpò ti lọ o, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bánájà wo yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bàbá dóyàwó yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Ẹni tó máa fowó pé ò ní wá ń rí lọ́fẹ̀ẹ́ lófo. Ẹni tó máa fowó wò ní wá ń rí lọ́fẹ̀ẹ́ lófo. Mo tún wá dé barabolo. Bàbá ní kò tọwọ́ bọ̀nà, ọ̀rẹ́ ṣo máa tọwọ́ bọ̀nà. Pàyàpàyà máa ṣọ́yàn pa, tó bá dijọ́ kan wọ́n máa pa wọ̀nà. Wọ́n gún mi, wọ́n ṣá mi, wọ́n fẹ́ pa superstar. Wọ́n jágò lórí mi, wọ́n fẹ́ pa superstar. Àìmọye ìfọ́tí, wọ́n fẹ́ pa superstar. Àìmọye ìdárùn, wọ́n fẹ́ pa superstar. Àwẹ̀ òṣà ti dáwọ́ bòyá rí. Ṣéyàn 20 million kwan people ti nà yá parí. Wọ́n lè wá pè mí lólè. Kí ló dé tàbí pamọ́ lóko lólè? Láì pé kí owó wá mú mi wọ́n já mi sí owó àwọn arúgbó ló. Wọ́n ní mo jí iPhone, iPhone bá fún mi. Wọ́n ní mo jí kẹ̀kẹ́ márúwá márúwá tírí táyà tí mi ò mọ̀ wá. Èmi tí mi lè wá kẹ̀kẹ́, ẹ̀rí pé ó lọ fẹ́. Àsàpò ti lọ o, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bánájà wo yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Bàbá dóyàwó yín, ó ti lọ. Àsàpò ti lọ o, ó ti lọ. Ẹ̀yin lẹ ra fóònù fún mi, ẹ̀yin lẹ tún rán ẹ̀kọ́ wá gbà lọ́wọ́ mi. Tó bá jẹ́ mọ́tò lẹ rà fún mi, bẹ́ẹ̀ ṣe máa gbà nìyẹn. African Mafia ó ti lọ o, ó ti lọ, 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 ó ti lọ. Wọ́n ti pọ́ọ̀tì mi sí Puerto Rico, èmi kan wá ti di hero, ṣe fi pa superstar. Wọ́n jẹ́ kó lórí mi. Wọ́n fẹ́ pa superstar. Àìmọye ìfọ́tí. Wọ́n fẹ́ pa superstar. Àìmọye ìkarùn. Wọ́n fẹ́ pa superstar. Àwẹ̀ òṣà ti dáwọ́ bòyá rí. Ṣéyàn 20 million kwan people ti nà yá parí.
Exclusive at nigerwe.com.ng.